Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn, ṣàlàáfíà lẹ wà?
Ó bàbá.
Inú mi dùn láti rí yín. Lónìí, ń sọ̀tọ̀ fún yín ìtàn kékeré kan, ẹ sì mú nǹkan lọlé. Àkòrí ìtàn tí ń sọ fún yín lónìí, ó ní mo pè ní Ikú Ẹwà. Kí ni mo pè é?
Ikú ẹwà.
Ẹ sọ lẹ́ẹ̀kan fún mi.
Ikú ẹwà.
Ikú Ẹwà. Ìtàn yìí, ìtàn tó lágbára ni. Kí ni mo sọ? Ìtàn tó lágbára ni. Ní ìlú kan tá à ń pè ní Gbọ̀ǹká, lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, arákùnrin kan wà ní ìlú yẹn, à ń porúkọ rẹ̀ ní Àlàní. Kí ni mo pè ó?
Àlàní.
Ó dáa fún yín tí ó pọ̀. Àlàní jẹ́ àgbẹ̀ paraku. Ó lóko kòkó, ó lóko oṣù, ó lóko gbàgùdá àti àwọn nǹkan bẹ́ẹ̀ yòókù. Gbajúgbajà ni nínú àgbẹ̀ ṣíṣe. Ó wá dijọ́ kan, Àlàní wá wò ó nínú ara rẹ̀ wípé ó ti tó fún un láti ní aya sílé. Bó tiẹ̀ jẹ́ wípé Àlàní jẹ́ olówó àti gbajúmọ̀ nínú àgbẹ̀ ṣíṣe. Àlàní bá wáyàwó nílùú Gbọ̀ǹká, ibi tó wà, ibi ìlú tó ń gbé. Orí sì bá a ṣe. Orí arábìnrin kan tó rẹwà lóbìnrin ló bá fẹ́. Orúkọ ìyàwó rẹ̀ a máa jẹ́ Àdùkẹ́. Kí ni mo pè é?
Àdùkẹ́.
Àdùkẹ́. Ọjọ́ ìgbéyàwó wọn lágbára pọ̀, ó lárinrin. Wọ́n fi lè pọ̀ tí wọ́n fọ̀nà roka. Àwọn èèyàn ń jẹ lọ́tùn, wọ́n ń jẹ lósì. Àwọn èèyàn ń jẹ lọ́tùn, wọ́n ń jẹ lósì. Inú àwọn èèyàn sì ń dùn. Ọjọ́ ìgbéyàwó wọn lọ. Ọdún kan lọ. Wọn ò mọ̀ tí ì bímọ. Àlàní sọ fún Àdùkẹ́ wípé, Àdùkẹ́ aya mi, ń bá a ṣe ṣègbéyàwó tán ni, èé ṣe tó fi ń yọra rẹ lẹ́nu. Wọ́n mi kàn, ọdún kan ṣe lọ ni. Tó bá sì yá láìpẹ́, Elédùà á ṣọmọ fún wa. Ọdún kejì lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọdún kẹta náà lọ. Àbí kí ni mo sọ? Mo ní pé ọdún kẹta lọ, ọdún kẹrin lọ, ìgbà tọdún kẹrin lọ, ọjọ́ kan làlàní bá ń bọ̀ láti oko rẹ̀. Ṣàdédé ló bá Àdùkẹ́ lẹ́bàá ọ̀nà tó ń ronú, tó ń ronú. Nígbà tí Àlàní, nígbà tó fọwọ́ kàn, ló porúkọ rẹ̀, Àdùkẹ́. Àdùkẹ́ tagìrì. Baálé mi, mi ò mọ̀ pé ẹ dìde. Àlàní bá wí pé, Àdùkẹ́, ìṣe mi ló ń rò, èmi ló ń rò. Baálé mi, tí ò wá tó rò ni. Ẹ wo ọdún kẹrin ní lẹ́yìn ìgbà tá a di ṣègbéyàwó, mi sì dí ìgbọ́ pa, mi sì dí ìgbọ́ pó. Àlàní wípé, èé ṣe kí ló wá yọ ọ́ lẹ́nu? Yá fọkàn wá sọ́dọ̀ Elédùmarè, yóò ṣe fún wa. Baálé mi, mo kúkú gbàgbọ́, mo gbàgbọ́ pé Elédùà ni ó ṣe, ṣùgbọ́n nígbà wo wá ni ó ṣe? Àlàní wípé, ṣé àwọn ṣe yọnu, yá fọkàn wa káfíìrì tí wá sọ́dọ̀ Elédùmarè. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń fọkàn balẹ̀ bá mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ọdún karùn-ún náà lọ. Ọdún kẹfà lọ. Ẹ̀yin náà wí pé Ọdún keje gan tó lọ. Ọdún kẹjọ náà lọ. Ọdún kẹsàn-án ó lọ. Lọ́dún kẹsàn-án, Àlàní àti Àdùkẹ́ lọ́jọ́ ń sùn lọ́gànjọ́ òru lọ́jọ́ yẹn lọ́hùn. Àlàní bá dìde lọ́gànjọ́ òru ló bá ń ronú. Wọ́n rò ó, ọkàn rẹ̀ wúwo, wọ́n rò ó. Nígbà tí Àdùkẹ́ yíra padà báyìí, ló bá fọwọ́ kan apá bí tọkọ rẹ̀ sùn sí lórí wípé ọkọ òun ò sí bẹ́ẹ̀. Nígbà tó fọwọ́ bọ́jú rẹ̀ dáadáa, ló bá rí ọkọ rẹ̀ lórí ìjókòó, ló bá bá a sọ̀rọ̀, baálé lọ́gànjọ́ èé ṣe ẹ̀sùn ni, ó oorun ni òkun mi, baálé mi, mo ti mọ tó sì ń ṣẹlẹ̀ o. Ọmọdé ṣẹlẹ̀. Àdùkẹ́ má sunkún mọ́, ọ̀gànjọ́ òru la wà, má sunkún mọ́, má sunkún mọ́. Ìṣòro sunkún. Àdùkẹ́ má sunkún mọ́, jọ̀ọ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo forí ìyá rẹ bẹ̀ ọ́, àwọn èèyàn jí. Nígbà tílẹ̀ mọ́, Àlàní wá ronú kan ọ̀rẹ́ rẹ̀ kan tí à ń pè ní Àjàní. Kí ni mo pè ó?
Àjàní.
Àjàní. Àjàní ọ̀rẹ́ mi, àjọṣe kékeré ni. Ọ̀rẹ́ rẹ̀ yẹn ó ń gbé ní ìlú Ìrẹwà. Kí ni mo pè ó?
Ìrẹwà.
Ìlú Ìrẹwà ló ń gbé. Àjàní ń gbé ní ìlú Ìrẹwà. Bí Àlàní bó ṣe lọ sílùú Ìrẹwà nìyẹn lọ́dún yẹn lọ́hùn láti lọ wo ọ̀rẹ́ rẹ̀. Nígbà tó dé ìlú Ìrẹwà ló bá kanlẹ̀kùn. Ó kanlẹ̀kùn Àjàní kókókó, tánú o. Àlàní bá sọ̀rọ̀ látẹ̀yìn ilẹ̀kùn, orí rẹ̀ ò pé. Ó jẹ́ sílẹ̀kùn fún mi. Bájàní ṣe gbọ́nu lé, ó rẹ́rìn, orí òpònú ara rẹ̀ àtijọ́ yìí ó ṣe wá ń bọ̀ wá lé mi. Àjàní sílẹ̀kùn, ó rọ́rẹ́ rẹ̀, wọ́n dì mọ́ra wọn gbàgì. Ọ̀rẹ́ àtijọ́, inú wọn dùn, wọ́n rẹ́rìn. Àjàní ló bá mú ọ̀rẹ́ rẹ̀ wọlé. Ọ̀rẹ́ mi, wọlé wọlé wọlé. Ah! Ojú tó rí ẹ di gbó o. Bí Àlàní ṣe wọnú ilé, bẹ́ẹ̀ náà lórí ọmọ Àjàdí tó wá pàdé rẹ̀. Ah, bàbá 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 gbàgà ẹ káàbọ̀. Níyàwó Àjàní náà ló wá pàdé Àlàní. Àjàdí ó sọ fún Àlàní wípé ọ̀rẹ́ mi, kí ló jẹ? Ohun tó bá wù, ohun tó bá gbé wá ń jẹ. Kíákíá Àjàdí ó di lọ gbé ẹmu wá, ó fún ọ̀rẹ́ rẹ̀, wọ́n kọ́kọ́ mu ẹmu. Lẹ́yìn ìgbà náà wọ́n wá ṣẹ̀ wá jọkà. Ìyàwó Àjàní ó ti lọ ro ọkà. Kí ni mo sọ pé ó rò ó?
Ọkà.
Ó ti lọ ro ọkà fẹ́lẹ́fẹ́lẹ́ tó gbóná. Wọ́n jẹ, wọ́n sì fi ẹran, wọ́n fi ẹran òkété àti ọ̀yà wọ́n fi jẹ. Ìgbà tán jọkà tán, àwọn méjèèjì wá ṣẹ̀ wá tẹ́ pẹpẹ ọ̀rọ̀. Àlàní ọ̀rẹ́ mi, ìyàwó rẹ̀ ń kọ́, ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ náà ń kọ́. Bí Àjàní bó ṣe béèrè ọmọ lọ́wọ́ Àlàní, Àlàní mí kanlẹ̀. Kí ni mo sọ pé ó ṣe?
Omi kanlẹ̀.
Inú rẹ̀ bàjẹ́ ni ló fi mí kanlẹ̀. Ọ̀rẹ́ mi, kí ló dé? Àjàní béèrè. Ah! Àjàní, ó jẹ́ mọ̀ pé ohun tó béèrè, ó jẹ́ mọ̀ pé ohun tó béèrè lọ́wọ́ mi, òun ló fà á tí mo fi mí kanlẹ̀. Ọ̀rẹ́ mi Àlàní, tí n bá gbọ́ ẹ lágbọ́yé, ṣé ohun tó ń wí ni wípé Ìwọ àti ìyàwó rẹ ẹ̀ dí ìbímọ. Ọ̀rẹ́ mi, ẹ̀ dí ìbímọ. Ẹ̀ dí ìbímọ. Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi, ó tútù ó. Mi gbọ́, ó tútù ó. Kí ló wá dé tó fi sọ fún mi láti ọdún yìí? Kò yé mi náà. Àjàní rò ó, rò ó. Mo rántí. Wò ó, Àlàní, ò ní ṣòro. Ń mú ọ lọ sọ́dọ̀ bàbá kan. Ògbóǹtarìgì babaláwo ni. Kò sí ohun tá a sì dọ́dọ̀ rẹ̀ tó ṣe tì. Elédùmarè máa ń ràn án lọ́wọ́. Ṣé lóòótọ́ ni? Àlàní béèrè. Lóòótọ́ kúkú ni. Ó dáa, kò burú. Kí la wá fẹ́? Ìjọ́ wo la wá lọ? Àlàní béèrè. Àlàní ọ̀rẹ́ mi, kò ṣe já lọ ọbẹ̀ lónìí. Tó bá ti yá, ó yá náà ni, já lọ. Wọ́n bá lọ. Ìgbà tán délé babaláwo, Àjàní kanlẹ̀kùn. Kókókó. Wọ́n bá kanlẹ̀kùn. Ìgbà tán kanlẹ̀kùn, ohùn kan fọ̀ láti inú ilé wá. Òun náà ni wípé, ọmọ awo wo ló kanlẹ̀kùn? Àjàní sọ̀rọ̀. Bàbá, èmi ni Àjàní. Oh, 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 Àjàní, ìwọ ni. Oh, ẹ mọ wọlé bọ̀. Àjàní àti Àlàní bá wọnú ilé babaláwo. Ìgbà tán wọlé babaláwo, babaláwo rò pé bóyá Àjàní nìkan ni ó wọnú ilé. Nígbà tí babaláwo tó gbójú òkè ló bá rí pé àṣẹ wípé Àjàní nìkan kọ́ ló wà lẹ́nu ọ̀nà. Àṣẹ wípé arákùnrin mi náà ń bẹ lẹ́nu ọ̀nà. Ọ̀rẹ́ Àjàní, ìyẹn ni Àlàní. Ah, bàbá, kì í ṣe èmi nìkan, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi ni, àjọṣe kékeré ni. Wọ́n bá Àlàní bá kí bàbá, bàbá, a kú ojúmọ́ bàbá o, ṣàlàáfíà ni. Àjàní bá sọ̀rọ̀, bàbá, torí ọ̀rẹ́ mi yìí la fi wá sọ́dọ̀ yín. Bí Àjàní ṣe fẹ́ máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní babaláwo bá sọ pé, "Dákẹ́, dáálé, má di sọ̀rọ̀ kankan." Babaláwo bá mú owó ẹyọ kan ní àárín ọpọ́n Ifá, ló bá ní pé, wò ó, ọmọkùnrin, gbà. Ló bá fún Àlàní. Ta ni mo sì kó fún o?
Àlàní.
Fún Àlàní owó ẹyọ. Babaláwo bá wí pé, gbà, bá Ifá sọ̀rọ̀, bá Ifá ní gbólóhùn. Ìgbà tí Àlàní gbà, ló bá sọ̀rọ̀ wújẹ́wújẹ́ sówó ẹyọ. Ló bá tún dá padà fún bàbá, bàbá ẹ gbà. Ìgbà tí bàbá gbà, bàbá bá mú ọ̀pẹ̀lẹ̀, ó nà wọ̀jọ̀ sórí ọpọ́n Ifá. Ló ní pé iwájú ọpọ́n Ifá, ẹ̀yìn ọpọ́n Ifá, olùkànràn lọ́tùn, olùkànràn lósì, àárín ọpọ́n Ifá òde ọ̀run. Ohun tó bá ń ṣarákùnrin ni ó fi yé mi. Àfi wọ̀jọ̀ ló na ọ̀pẹ̀lẹ̀ lélẹ̀. Ibi tó ti wá da ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ yẹn, ẹ bá mi kọrin àbẹ́ ẹ̀ ní bá mi kọrin? Ẹ bá mi kọrin àbẹ́ ẹ̀ ní bá mi kọrin?
A bá yín kọ.
Babaláwo ó bá kọrin kan ló ní pé, Ifá jìgìnì jìgìnì, Ifá mo gbọ́rọ̀ kan, Ifá jẹ́gẹ́nẹ́ jẹ́gẹ́nẹ́ o, Ifá mo gbọ́rọ̀ kan, wọ́n ní wá joyè Ilé Yẹmí. Ẹ bá mi kọ́ lẹ́ẹ̀kan sí. Ifá jẹ́gẹ́nẹ́ jẹ́gẹ́nẹ́, Ifá mo gbọ́rọ̀ kan, Ifá jẹ́gẹ́nẹ́ jẹ́gẹ́nẹ́ o, Ifá mo gbọ́rọ̀ kan, wọ́n ní wá joyè Ilé Yẹmí. Babaláwo wò ó wípé ó wojú Àlàní, ó wọkùn Ifá. Arákùnrin, èmi lórúkọ rẹ. Ah, bàbá, Àlàní lórúkọ mi. Wò ó, ohun tí mo rí nínú ọpọ́n Ifá òun náà ni wípé ìwọ àtìyàwó rẹ ẹ di ń wá ọmọ ti pẹ́ látọ̀dọ̀ Elédùmarè. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá, ah, bàbá, ah, òótọ́ ni, òótọ́ lẹ sọ. Èmi Fátádé, wò ó, fọwọ́ kan ilẹ̀, fi kan ó kan àyà rẹ lẹ́ẹ̀mẹ́ta, sọ wípé ọ̀rọ̀ mi ó di dídí ṣíṣe. Àlàní bá sáré fọwọ́ kan ó kan àyà rẹ̀, ọ̀rọ̀ mi di ṣíṣe lẹ́ẹ̀mẹ́ta. Babaláwo bá kọjú sí Àlàní, ó ní pé wò ó, ohun tó ń ṣe ni wípé ìwọ àtìyàwó rẹ ẹ wá láti wá rí mi lọ́jọ́ mẹ́ta sóní. Wọ́n ṣe nǹkan kékeré kan fún yín. Ẹ̀yin ọmọ mi, ṣé ẹ fetí balẹ̀ gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé ẹ fẹ́ mọ̀ tí babaláwo ṣe fún Àlàní, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ojú yín náà ti wà lọ́nà láti mọ̀ tí babaláwo yóò ṣe fún Àlàní. Mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá wa fojú sílé náà. Wòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo rẹ̀ ni ó yé yín. Ó dàbọ̀, àjíláyọ̀.